Kọrin ìyá ní wúrà. Mo kí sẹ́nitọ̀ wa, àwọn ìyá nìyẹn. And the main, main, main reason I'm here today, bẹ́ẹ̀ pé mo ní láti wá sí ibí báyìí, is I am the mother today. Even if it's not pronounced here, I am the mother. Olúkẹ́mi Ọ̀dẹ́bíyì. And I'm very, very proud pé Tolú Ọdẹ́bíyì ó ń ṣe gbogbo nǹkan ọmọ báyìí. The most important thing is Chief Mrs. Olúkẹ́mi Ọdẹ́bíyì, gbogbo orúkọ báyìí náà làwọn náà ń ṣe o. Ṣé mọ̀? Wọ́n wà ní INEC for so long. Tàdé ipa tí wọ́n kó, ipa ribiribi tí wọ́n kó níbẹ̀. Today, Senator Tolú Ọdẹ́bíyì náà wà ní báyìí lẹ́yìn ipa ribiribi tó ń kó nínú education, tó jẹ́ pé the most important thing ni kí ọmọ kó kẹ́kọ̀ọ́. Eléyìí tí sẹ́nitọ̀ ń ṣe yìí lénìí, kábíyèsí alágbára ó ní kò tí ì happen, bóyá torí pé òun ṣẹ̀ṣẹ̀ dé ní o, but I've been on ground for 19 years now. By December 21st, I've been 19 years on the throne, and àwa ti rí ìwọ̀nba díẹ̀, but eléyìí ó ká yàmà. So I congratulate you. I congratulate you. I still stay as your brother and your father, your mother. Thank you.
Ṣebí last one ní kíní ẹ̀yìn wà, kíní ọ̀tún yẹn, ṣebí last one ló wà.
Okay. Momoni Babatunde Yaya. Ọlálẹ́yẹ Gideon Ọpẹ́olúwa. Adéjọbí Paulina Adéráyọ̀. Adéjùmọ̀ Shakuro Adenike. Shakura. Gbangbola Usman Alao. Ọláṣẹ́bí Fánìkẹ́ Ọlárọ̀pọ̀. Ọpẹ́olúwa Yusuf Akóredé.
Ẹ ṣáà pọ̀ sí. Ẹ ṣáà pọ̀ sí.
Odùbálé Tohib Adéwálé.
No, ẹ dá padà. Ẹ dá padà. Okay.
Ògúnbíyì Hadijat Ọmọlàbákẹ́.
No.
Akinsanya Ganiat Adedoyin. One interesting thing about this beneficiary is that they are all receiving their checks and laptops with smile. Abato Adedayo Aduragbe. This is what they call homecoming.
Ṣé ti wọ́n sà? Ẹ má bínú sà o.
Ó di ní kí n má bínú.
Pé bí mo ṣe ṣe yẹn, ẹ lọ.